Welcome to CrossBlog XTV, your number one news update station. Don't forget to subscribe, like, and share for more updates on CrossBlog XTV. And we are going to be watching this together now. Drop your comments and opinions down below, as it is very important. And also to us, your comments and opinions matters a lot. Thank you.
Sáwá sẹ́rú Fúlàní láyé ni. Tinubu dọ́là kókó fún sùúrù ṣe. Kí Tinubu àmọ́lẹ̀ ìjọba ṣe. A sì ń gbẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà. Ẹ kí ló wá dé sí kálukú ọmọ bá tiẹ̀ lọ? Ẹ tí kálukú ọmọ bá tiẹ̀ lọ náà.
One of the most notorious bandits in the Northwest. This Jankare killed Aminu Dai, the Assistant Commissioner of Police, described by Dr. Bashir Kofi as being an upright officer. In one of the peace meetings, he wore the uniform of ACP Aminu Dai with his name boldly written on it. That was the uniform Jankare wore to the peace meeting where the militants had told the government no policeman must be seen, and if they must attend, they must not come in their uniform. And the Nigerian state talks to me about repentant militants. It pardons them, de-radicalizes them, and then absorbs them into the military. But what did any one of you say? Oh yeah, they're your Muslim brothers, according to Gumi. Anybody attacking them is attacking Islam. Even Buhari rode to power on the back of being a terrorist. He identified with them publicly. He got into power and promptly appointed a known terrorist, Pantami, to office. A self-confessed terrorist. And what happened? In that cabinet was sat a pastor. Agboworin was sat in that cabinet. Is it by accident that terrorists are able to read WhatsApp communication? That's meant to be encrypted. That state level technical capacity a brigadier general lost to the complicity of the institution he served with his life. And we keep quiet. And you don't realize that we are all commonly guilty.
Ẹ̀yin bàbá ní kẹ́ kọ́kọ́ déwájú, ẹ máa bọ̀ báyìí.
Fathers, move forward.
Gbogbo ẹ̀yin bàbá, ẹ máa bọ̀ báyìí. A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ẹ̀mí Mímọ́,
Holy Spirit,
àṣẹ ọ̀run,
authority of
sọ idà ìdájọ́ kalẹ̀.
Release the sword of judgment.
Ìṣọ̀kan ní ká fi gbàdúrà yìí o.
Let's pray with unity in one accord.
Idà ìdájọ́ kalẹ̀.
Sword of judgment.
Kó bẹ̀rẹ̀ sí máa jà ní gbogbo orílẹ̀-èdè.
And let it start fighting in all these nations.
Gbogbo àwọn tí ń mùjẹ̀,
Those that are sucking blood,
gbogbo àwọn tí ń pààyàn,
those that are killing people,
àwọn gbòǹgbò wọn àti ẹ̀ka wọn.
with all their branches and their roots.
Ẹ̀mí Mímọ́, sọ idà ìdájọ́ kalẹ̀.
Holy Spirit, release the sword of judgment.
Sọ idà ìdájọ́ kalẹ̀
Release the sword of judgment
sórí gbogbo àwọn Fúlàní yìí.
over the Fulanis.
Sọ idà ìdájọ́ kalẹ̀.
Release the sword of judgment.
Praise the Lord.
Hallelujah.
Ìpàyà mò ń bẹ̀ yín ni o.
Please open up your heart, I beg of you.
Nǹkan tó bá ń wá bí tó mọ nǹkan tó wá ń ṣe.
If you are coming here
Mo ti bẹ Ọlọ́run.
and you don't know why you are here,
Mo ti gbàdúrà, mo ti gbàdúrà gan.
I've prayed the Lord and I've begged God
Káwọn èèyàn lásán bẹ̀ sí máa jáde kó mi.
that let ordinary people start leaving this church.
Ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ serious,
Those of you that are left that are not serious,
fún ara mi ni máa announce yín jáde kó ṣọ́ọ̀ṣì.
by myself, I'm going to announce you to leave this church even
Látòrí pẹpẹ. Àwọn Tá à ń pera wa ní G.O., G.O., G.O.
The Spirit of God is no more for those of us that will call ourselves G.Os in this nation.
lórílẹ̀‐èdè. Ẹ̀mí Ọlọ́run ò sí mọ́.
The Spirit of God is no more.
Wọ́n á tún pè wá s'Aso Rock, à ń lọ bẹ̀.
Call us to Aso Rock, we'll go there.
Ẹ sì mọ̀ pé àwọn tẹ́ ẹ lọ ń gbàdúrà fún, ẹni òkùnkùn ni wọ́n.
That those you go to pray for, they are people of darkness.
Mo fẹ́ ká gbàdúrà.
I want us to pray.
Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Sọ idà ìdájọ́ kalẹ̀.
Release the sword of judgment.
Ọlọ́run gbọ́dọ̀ wá nǹkan ṣe.
God must do something.
Ó gbọ́dọ̀ dá sí.
God must interfere.
Ọlọ́run gbọ́dọ̀ dá sí.
God must interfere.
No, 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 no. Níbi tọ́rọ̀ dé yìí, Ọlọ́run gbọ́dọ̀ dá sí.
At this level, God must interfere.
Níbi tí ọ̀rọ̀ dé yìí, sọ idà ìdájọ́ kalẹ̀.
At this level, release the sword of judgment.
Ní gbogbo orílẹ̀-èdè yìí, àwọn tí ń fi agbára òkùnkùn darí wa, jẹ́ kí idà yìí kọjá lọ lórí wọn.
In all these nations. Those that use the power of darkness to direct us. Let the sword go over them.
Jẹ́ kó kọjá lọ sínú ayé wọn.
Let it go into their life.
Jẹ́ kí idà yìí kọjá lọ sínú ìran wọn.
Let it go into their
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run.
Sọ idà ìdájọ́ kalẹ̀. Sọ idà ìdájọ́ kalẹ̀. Àdúrà yìí concern mi, ó concern yẹn. Sọ idà ìdájọ́ kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní all over the world, ẹ jẹ́ á jọ gbàdúrà yìí. Sọ idà ìdájọ́ kalẹ̀. Sọ idà ìdájọ́ kalẹ̀. Sọ idà ìdájọ́ kalẹ̀. Ha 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 ha. Sọ idà ìdájọ́ kalẹ̀. Alágbára ńlá o. Oh God. Sọ idà ìdájọ́ kalẹ̀. Ṣàmín Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe nǹkan.
I know God is going to do something
Torí mo gbàgbọ́ gan.
because I believe Him so much.
Bàbá yẹn ní láti Senegal
That father said all the way from Senegal
ni wọ́n ti ń rule wa lórílẹ̀‐èdè.
that they are ruling us in this nation.
Wọ́n ní àwọn Fúlàní Senegal
He said the Fulani is in Senegal.
báwọn náà máa ń pàṣẹ.
They are the one that decree.
Bàbá yẹn sọ̀rọ̀.
He said the Lord.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí dá sun ẹkún.
And I was solely crying.
Ẹ jẹ́ ká gbàdúrà o.
Let us pray.
A lágbára.
We don't have power.
A lè dira.
We can't package ourselves.
Ṣùgbọ́n Ọlọ́run wa, Jésù Olùgbàlà tí àwa gbàgbọ́ yìí,
But our God, Jesus Christ, that we believe.
Ẹ̀mí Mímọ́ tí àwa gbàgbọ́ yìí,
His Holy Spirit that we believe.
Ẹ jẹ́ á bẹ̀ ẹ́ lọ́wẹ̀.
Let's beg him and send him on errand.
Sọ idà ìdájọ́ kalẹ̀.
Release the sword of judgment.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bàbá yẹn sọ̀rọ̀ kan tá a ti sọ ń bì.
That father said something that we've already said here.
Ó ní nígbà tó ń gbá research,
He said when he did his research,
bóyá 1963,
probably in the year 1963,
ó lóun gbá research nípa gbogbo Yorùbá.
he did his own research with respect to all Yoruba tribe.
Òun gbá research nípa gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Concerning Yoruba land, he did his own research.
Ó lóun kọ̀wé, òun kọ̀wé yẹn.
He wrote a book
Ó lóun wá, ó ní wọ́n ń pe ìlú kan ní Ìkìrun.
that they call a town Ikirun.
Ó ní láti Ìkìrun yẹn náà tí wá sọ pé ìlú kan wà, wọ́n dárúkọ ìlú yẹn.
And from Ikirun, they said there is a particular town. They mentioned the name.
Pé wọ́n ní bàbá kan wà ńbẹ̀.
That there is a father there.
Pé bàbá yẹn, iwájú Ọlọ́run ló wà.
That that father is always before God.
Wọ́n nígbà tó wá mú un dọ́dọ̀ bàbá yìí.
When they took him to this father,
Wọ́n ní bàbá yìí sọ pé, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ á gbàdúrà o.
this father said, "Hear me well and let us pray.
Ah, ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ ń sọ tọrọ kan fún yín.
Let me tell you one truth.
A máa sọ pé ilẹ̀ ọba, ilẹ̀ ọba kọ́ ni ilẹ̀ ọba, Yorùbá gangan ni ilẹ̀ ọba.
We'll be saying the land of the king. We'll call a place the land of the king. That's not the actual land of the king. Yoruba land is the actual land of the king.
Yorùbá gangan ni ilẹ̀ ọba.
Yoruba land is the actual land of the king.
Ilẹ̀ ẹrú
The land of slavery
ní àwọn UK, Europe, America.
is UK, Europe, and America.
Ó nígbà táwọn wá dọ̀dọ̀ bàbá yìí.
So when they got to this father, this father said, "Well done.
Ó ní bàbá yìí wá sọ pé, pẹ̀lẹ́ o, Sórí ìran Yorùbá,
Do you see the generation of the Yoruba?
Iwájú Ọlọ́run ni wọ́n wà o.
They are before God.
Pé ọba ni wọ́n.
That they are kings.
Pé ọba gangan ni wọ́n.
They are the true king.
Ah, ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
A ti sọ nǹkan nù.
We've lost something.
Ó ní òkè ní Ọlọ́run gbé Yorùbá sí.
He said God placed the Yoruba nation in high there.
Ní orílẹ̀ ayé.
Among the world.
Ó ní òkè, ó ní iwájú Ọlọ́run ni wọ́n wà.
That we are up there.
Ó ní bàbá yẹn wá sọ nǹkan kan.
He said this father now said something.
Pé àwọn òyìnbó yẹn ti rí ti pẹ́.
That the why they've seen this for long.
Pé láti máa gbé Yorùbá wálẹ̀.
To always demote the Yorubas.
Ó ní mọ́ọ̀tọ́ tí tọ́ máa máa ṣe kinní yẹn.
He said when they want to do that thing,
Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run á máa gbé àwọn kan dìde láti lè mú kí Yorùbá dé òkè yẹn.
That God will now be raising some people so that Yoruba tribe can get to the top.
Ó ní bàbá yẹn sọ bẹ́ẹ̀.
He said that father said it,
Ó láwọn kan á máa dìde, wọ́n á máa ja ìjà yẹn.
that some will be rising, they will be fighting that battle, they will be fighting that battle.
Wọ́n á máa ja ìjà yẹn. Praise the Lord.
Hallelujah.
Mo ti sọ bíi pé Sunday Igboho, Ọlọ́run ló yàn án.
I've said it there that it's God that picked, that elect Sunday Igboho, that selected him.
Ó sì nídìí tọ́lọ́run fi yàn án.
And there's a reason God picked him.
Ẹ wá wo tó ń ṣẹlẹ̀ ń sìn.
Look at now what happened now.
Ọba Ifẹ̀ ti ń pè ní ìsìn pé máa bọ̀ wá gbà wá o.
The king of Ife is now calling him that come and save us.
Nígbà tí gbogbo àwọn ọba jẹ̀jẹ̀kújẹ tán, wọn ò fẹ́ kú.
When all the kings, they've eaten nonsense, they don't want to die.
Ah, ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ọlọ́run sọ idà ìdájọ́ kalẹ̀.
God released the sword of judgment.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn tó bá travel lọ sí Benin lánàá,
Those that traveled to Benin yesterday,
wọ́n ń ròyìn kan táwọn Fúlàní yẹn ṣe lọ́nà rẹ̀.
they mentioned the things that the Fulani did along Ore.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé
Yoruba is now saying
àwọn ní nǹkan táwọn lè fi pa wọn run.
that they have what they can use to destroy the Fulanis.
Létà wà lẹ́sẹ̀ wá ń sọ pé ẹ ní nǹkan tẹ́ lè fi pa wọn run.
His later they are now saying you have what you can use to destroy the Fulanis.
Ah, mo fẹ́ ká gbàdúrà o.
I want us to pray.
Àwa ní Ọlọ́run.
We have God.
Mi ò mọ ti yín o.
I don't know about you.
Èmi ní Ọlọ́run.
I have God.
Mo gbàgbọ́ gan-an.
I believe strongly in Him.
Mo gbàgbọ́ sà.
I